Aláròye máa wí o.
Èyí nìdí tá a ṣe fòfin físà de àwọn ọmọ Nàìjíríà, ìjọba Amẹ́ríkà. Richard Mills, tí í ṣe aṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà ní Nàìjíríà, ti sọ̀rọ̀ lórí ìdí tí wọ́n ṣe fòfin físà de àwọn ọmọ Nàìjíríà láti wọ̀lú wọn. Nílùú Àbújá tí í ṣe olúùlú orílẹ̀-èdè yìí iná ló ti sọ̀rọ̀ ọ̀hún lásìkò táwọn ikọ̀ aṣòfin ilẹ̀ Amẹ́ríkà kan ṣàbẹ̀wò sí Nàìjíríà. Níbẹ̀ ló ti ṣíwèé ìrántí kan bí ilẹ̀ Amẹ́ríkà ṣe fòfin de àwọn ọmọ Nàìjíríà lórí físà láti wọ ìlú wọn. Mills ní kò sí ìdí pàtàkì míì jù láti lè fi ró ètò ààbò wọn lágbára lọ, kì í ṣe láti lè fi ṣèkà fáwọn ọmọ Nàìjíríà, nítorí àti lè dáàbò bo gbogbo ẹnu bodè tó wọ orílẹ̀-èdè Amẹ́ríkà àtàwọn ìlú tó wà lábẹ́ rẹ̀ ló ní ìjọba ilẹ̀ náà ṣe gbé ìgbésẹ̀ yìí. Láti ọjọ́ 1 oṣù kínní ọdún 2026 tó ń wọlé bọ̀ yìí ló sọ wípé àṣẹ tí ààrẹ Donald Trump tilẹ̀ Amẹ́ríkà pa lórí ọ̀rọ̀ físà náà yóò múlẹ̀. Ó ní kì í ṣe ọ̀nà láti lè fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà, ṣùgbọ́n láti lè fáwọn láǹfààní àti ṣe àyẹ̀wò tó yẹ káwọn sì wádìí ohun gbogbo táwọn bá rí lórí físà ẹnìkọ̀ọ̀kan wọn ni. Bákan náà ló tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé kì í ṣe gbogbo físà ni òfin náà bá wí. Ó ní tàwọn tó ní físà tó jẹ mọ́ iṣẹ́ ìlú lọ́wọ́ yàtọ̀ sáwọn tó ń lọ fún iṣẹ́ ẹ̀sìn. Nítorí èyí ló ṣe rọ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n bá fẹ́ gba físà láti yọjú sí wọn níléeṣẹ́ Amẹ́ríkà tó wà nílẹ̀ yìí, ìyẹn US Embassy, tàbí ojú òpó ayélujára wọn fún ìwádìí àti àlàyé lórí àwọn físà tọ́rọ̀ kàn tí wọ́n fòfin dè àtàwọn tí ààyè sì ṣí sílẹ̀ lórí rẹ̀. Ẹni tó jẹ́ aṣáájú fáwọn ikọ̀ aṣòfin Amẹ́ríkà tó ṣàbẹ̀wò ọ̀hún, Bill Huizenga, náà kí ọ̀rọ̀ Mills lẹ́yìn wípé àyẹ̀wò físà àti fífi òfin de físà jẹ́ ọ̀kan lára irinṣẹ́ tí wọ́n máa ń lò láti lè jẹ́ kéèyàn tẹ̀lé òfin, kí ìfọwọ́sowọ́pọ̀ sì wà dípò ìgbésẹ̀ ìfìyàjẹni tako àwọn ará ìlú. Ó ní ìjọba àwọn àti àlàkalẹ̀ ètò wọn gan lọ̀rọ̀ yìí kàn, kì í ṣe àwọn ọmọ Nàìjíríà, nítorí káàkiri orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti ń ṣerú ètò bẹ́ẹ̀. Ká rántí pé nígbà tí wọ́n kọ́kọ́ kéde ètò tuntun yìí, ohun kan náà tí wọ́n ń tẹnumọ́ ni wípé gbọ̀ngbọ̀n ọ̀nà láti mú kí ètò ààbò agbègbè wọn ó lè gbọ̀ngbọ̀n làwọn fi gbé ìgbésẹ̀ náà. Bẹ́ẹ̀ ni wọ́n fi àwọn ọmọ Nàìjíríà lọ́kàn balẹ̀ wípé àjọṣepọ̀ tó dúró re tó sì lágbára gan, èyí táwọn kò ní fẹ́ kó bàjẹ́, ló wà láàrin àwọn àti Nàìjíríà. Wọ́n ṣàpèjúwe ọ̀rọ̀ náà bí ohun tó bá dé bá ojú tó ti dé bá imú ni. Wọ́n ní ètò ààbò apá ọ̀dọ̀ àwọn nìkan kọ́ làwọn fẹ́ kí ó gbópọn sí i, àwọn fẹ́ kí ti Nàìjíríà náà dúró re gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan táwọn ní àjọṣe pàtàkì pẹ̀lú. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.